Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Torí ńgbà tí àwọn èèyàn bá ń sọ pé àwọn tó máa ń gbé àwọn èèyàn wá, wọ́n ti wá mú bíi business wọn, stealing by trick ni level tó ń lò yẹn. Tán wá mú, wọ́n ti wá mú bí iṣẹ́ wọn pé wọ́n á hot business lélẹ̀ tó ń jáwó. Àwọn èèyàn púpọ̀ ò tí ì já sí i, àwọn wá ń lò ó láti máa fi máa kó ọlá àti ọrọ̀ jọ. Wọ́n wá gbé àwọn èèyàn wá ní ìgbé wá wípé wọ́n ní ìdìrànlọ́wọ́ kó máa wá dáwó fún wọn. Tá bá wá tẹ́ bá wá gbé ojú àwọn ẹni yẹn wá síta, ó nígbà tí gbogbo púpọ̀ nínú àwọn èèyàn bá mọ̀ wípé àwọn people yìí, tó bá ní ọ̀nà èrú ní ọ̀nà tó ń gbà yẹn láti máa fi máa gbé àwọn èèyàn wá, láti máa fi gbé ojú wọn síta pé kán máa dáwó fún wọn. Now, ìyàtọ̀ wà nínú pé orí èèyàn àbáwọn èèyàn wá bá ẹ wípé wọ́n fẹ́ ìrànlọ́wọ́ through foundation ẹ, whatever foundation ọ̀rọ̀ tẹ́ ń gbé káàkiri. Yes ma, ẹ káàsán ma. Foundation irọ́ tẹ́ ń gbé káàkiri, àwọn èèyàn wá ká tiẹ̀ pé òkè o, àwọn èèyàn náà wá bá ẹ wípé wọ́n nídìí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ẹ fún foundation ẹ, whatever bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kí àwọn ìjọba wa mú ọ̀rọ̀ yìí pé bó ṣe by right, táwọn èèyàn bá wá bá ẹ wípé àwọn nídìí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ẹ pé bóyá through foundation ni, two ways ni: ìṣẹ́dá kó mówó nínú foundation ẹ yẹn láti fi ràn wọ́n lọ́wọ́, àbí kẹ̀ kó gbé account títí wọn síta. For the fact that ó ti gbé ojú wọn síta, account wọn ló yẹ kówó yẹn wọ̀ straight. Ẹ káàsán mà, Sister Morufat, ẹ káàsán mà. Fún pé o ti gbé ojú wọn síta yẹn, account wọn ló yẹ kó gbé lẹ̀. Ṣùgbọ́n tó o bá ní foundation, táwọn èèyàn bá wá bá ẹ fún ìrànlọ́wọ́ torí pé wọ́n mọ̀ pé o ní foundation, wàá fi ẹnu ara ẹ béèrè ni, wàá gbé foundation ẹ síta wípé ẹ̀yin èèyàn, ẹ jọ̀wọ́, ẹ ràn wá lọ́wọ́ sínú foundation wa báyìí o, a fẹ́ ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn báyìí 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 báyìí. Wàá gbé foundation ẹ ló máa darí ẹ̀ direct fún owó tó fẹ́ gbà that particular time. Foundation ẹ ló máa direct ẹ̀ sí. Ṣùgbọ́n ẹ ti mọ̀ wípé àwọn èèyàn ò ní fẹ́ ṣe é, ẹ wá mọ̀ọ́mọ̀, ẹ wá lọ gbé àwọn èèyàn, ẹ wá máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri, ẹ wá lọ máa gbé àwọn èèyàn, máa fojú wọn máa hàn, of which kò sí nǹkan tó bad ń bẹ̀. Ṣùgbọ́n àti wá kó gbogbo owó yẹn lẹ̀ fún wọn kẹ́ fi ṣe wọ́n lànà, irọ́ ni, irọ́ ni. Ó yẹ kí ìjọba wa, because Nàìjíríà nìkan ni mo rí tó ń ṣerú nǹkan báyìí o. Foundations wà káàkiri níbí báyìí náà, ẹ lè rí wọn kọ́ gbé èèyàn wá síta. Ẹ má kàn rí wọn níbi tó bá ti dúró tó máa gbé agolo dání. Àwọn foundation, àwọn Red Cross, oríṣiríṣi, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀. Ẹ máa rí wọn mọ́ máa gbé agolo dání, àbí kankan wà níbì kan kọ́kọ́ máa approach àwọn èèyàn. Ẹ máa rí wọn máa wọ shirt foundation wọn lẹ máa rí lọ́rùn wọn. Wọn ò ní ever sọ fún ẹ wípé ẹ lágbájá rèé lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ kíní kan kíní kan igbá kan. No, wọ́n mọ̀ pé ní oore táwọn bá fẹ́ ṣe fún àwọn èèyàn, àwọn ń ṣe through ipe foundation àwọn ni. Tó bá dẹ̀ wọ́n ẹ̀ wá fún wọn lówó, tó bá wọ́n ẹ̀ ò ní fún wọn lówó. Ṣùgbọ́n tí Nàìjíríà ti wá mọ̀ ọmọ gbégbá ọ̀nà èrú, ọ̀nà jìbìtì, wọ́n wá mọ̀ọ́mọ̀, wọ́n wá mọ̀ọ́mọ̀, wọ́n lọ gbé àwọn èèyàn, wọ́n máa fojú wọn hàn. Nígbà tó bá wá fojú àwọn èèyàn yẹn hàn, account títí wọn náà máa ń gbélẹ̀.
Ọ̀nà èrú ní new way tó tún fi ń mọ̀ọ́mọ̀ jáwó lọ́wọ́ àwọn, tó fi ń mọ̀ọ́mọ̀ lu jìbìtì gbowó lọ́wọ́ àwọn èèyàn ń sìn nìyẹn. New ways, ọ̀nà jìbìtì tó tún mọ̀ọ́mọ̀ tún fi ń lu jìbìtì máa fi máa gbowó lọ́wọ́ àwọn èèyàn sìn nìyẹn. Fast fast way láti tètè make owó tó ń lò ń sìn nìyẹn, because tó bá ti gbé ojú èèyàn síta, àyàfi tó bá jẹ́ pé ẹni yẹn ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà, kẹ́ tó máa, ìyẹn wà understandable. Kẹ́ tó máa ní wípé ẹ̀ ń sáré sọ̀tún, sáré sósì, ẹ lè ní ẹ jẹ́ ká kọ́kọ́ fi account bíbá yìí sílẹ̀ náà, káwọn èèyàn tiẹ̀ ti kọ́kọ́ ṣe síbẹ̀. Ẹ̀ bọ́ tó bá dẹ̀ ti rí wípé ẹni yẹn ti lè sọ̀rọ̀, ẹni yẹn ti wà òkè tó ti account ẹ̀ ló yẹ kẹ́ gbélẹ̀. Tó bá táwọn ìjọba wa bá lè bójú tó kínní, gbogbo jìbìtì wọn tán lò yìí á dúró. Fast way láti tètè fún wọn ní Nàìjíríà láti tètè tún fi make owó nìyẹn. Torí ẹ̀ lẹ ṣe rí, ẹ ti rí nísìn àwọn tó ń ṣe skit yẹn náà nísìn, nǹkan táwọn náà ń ṣe ń sìn nìyẹn. Wọ́n máa lọ sílé káàkiri, wọ́n máa wọ́n wá mọ̀mọ́, wọ́n lè mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀ pé àwọn ò mọ̀ pé àwọn máa pàdé ẹni yìí o. Ẹ ah, màmá, kí ló ṣe yín? Ẹ tí jẹun látàárọ̀ ni? Kí ló dé tẹ́ ẹ tí jẹun? Ẹ àwọn ọmọ wọ́n mọ̀ o, wọ́n mọ̀ o, wọ́n ti jìjọ mọ́ra wọn tẹ́lẹ̀ before the camera o, kó tó gbé fídíò wá. Ọgbọ́n fast way táwọn èèyàn tún fi ń mọ̀ọ́mọ̀ tún fi máa lu jìbìtì lọ́wọ́ àwọn èèyàn sì nìyẹn. Ẹ̀yin ìjọba wa Nàìjíríà, bá wa bójú tó o, kán bá wa bójú tó ọ̀nà jìbìtì tó tún ń gbà láti fẹ́ máa fi máa lu jìbìtì, máa fi àwọn èèyàn máa pawó. Nígbà tó bá wá fi wọ́n pawó tán, tó bá fi wọ́n pawó tán, wọ́n wá mú wọn, wọ́n wá dà wọn yẹn so God, wọn wá ní rán wọn mọ́, wọn ò ní rán wọn mọ́. Tí Muyideen bá ní a very very good lawyer, very very good lawyer, arákùnrin yìí máa san gbogbo owó ẹ̀ fún padà, torí ẹlẹ́dàá ẹ̀ ló fi gbowó, orí ẹ̀ ló fi gbowó. Wàá ṣàlàyé gbogbo bó ṣe náwó ẹ̀ pátápátá ló máa ṣàlàyé. Bọ̀bọ́ yẹn tún ní pé ọjọ́ ìyàwó tó tún ná wọn lówó, ó tún gbowó yẹn lọ́wọ́ wọn. Ẹ̀ tún máa mọ̀ pé he's a very greedy person. Ó tún gbowó yẹn lọ́wọ́ wọn. That means wípé gbogbo àwọn tó bá ti wà ní sàkání yín, wọn ò gbọ́dọ̀ ní access sí nǹkan rere. Ó ti máa rí nírìí wípé à ṣé lè náà fẹ́ máa handle owó ni ló ṣe mọ̀ọ́mọ̀ ló gbà lọ́wọ́ ẹ̀. Tí bàbá yẹn bá ní lọ́ọ̀yà tó dáa tó dáa, gbogbo àwọn ìranù rádaràdá tẹ̀ ń ṣe yẹn ó máa stop. Kọ́ máa bá yẹ, kọ́ máa bá yín, kọ́ máa bójútó wọn. Anybody tó bá ti gbéyàn wá sórí social media tó jẹ́ wípé wọ́n á ń parọ́ pé ẹ foundation irọ́, foundation òṣì, irọ́ irọ́ yín tẹ́ fi ń lu àwọn èèyàn jìbìtì. Tẹ́ ẹ bá fẹ́, àwọn àìmọye foundation wà ń bí báyìí náà, wọ́n wà káàkiri. Ẹ ní wọn kọ́ gbéyàn kọ́ máa fi èèyàn hàn anybody tó fẹ́ fún wọn lówó. No, ẹ ní wọn kọ́ máa fi èèyàn máa hàn àwọn èèyàn tó fẹ́ fún wọn lówó. Ẹ máa rí wọn, wọ́n máa wọ shirt foundation wọn, wọ́n máa wọ̀ ọ́, wọ́n máa tọrọ owó yẹn lórúkọ foundation wọn. Wọ́n máa fi máa yí àwọn èèyàn wípé àwọn èèyàn àwọn fẹ́ máa lówó yẹn fi máa ṣàánú àwọn èèyàn. Àwọn wo náà wọ́n fi ń ṣàánú? Ẹni ìwọ tó bá wù ẹ́ kó o fún wọn. A lot of stores, àwọn shops káàkiri náà wà, supermarket oríṣiríṣi. Tẹ́ bá lọ síbẹ̀, ẹ máa rí pángolo wọn, pángolo wọn máa wà ń bẹ̀ pẹ̀lú orúkọ foundation wọn. Different different foundation wà lóríṣiríṣi. Wọ́n máa forúkọ wọn sára foundation wọn, ara agolo yẹn, orúkọ foundation wọn sára agolo, wọ́n máa gbé síbẹ̀. Àwọn tí wọ́n ń ràn lọ́wọ́ lórí owó yẹn tí wọ́n ń fún, kò sẹ́ni kankan tó mọ̀ ọ̀bẹ. A ti mọ̀ wípé foundation, ìtumọ̀ foundation, everybody ti mọ̀. Tó bá wùn ẹ́, fún wọn. Tó bá wùn ẹ́, má fún wọn. Kódà bó tiẹ̀ wù wọ́n kọ́ lò fún nǹkan míì, kò sí anybody tó monitor. Bet tẹ́ ẹ bá ti lè gbé ojú yàn wá, style ti Nàìjà nìyẹn. Gbogbo nǹkan ti Nàìjíríà náà máa ṣàmú ọmọ tó bá ti mọ owó yẹn bá, àfi kọ́ mọ ọmọ kan bá bẹ̀ jẹ́, àfi kọ́ mọ ọmọ kan bá bẹ̀ jẹ́. Ẹ máa wo woman yìí, màmá kílẹ̀ Esther yẹn, tipẹ́tipẹ́ ayébáyé àwọn èèyàn míì ṣẹ̀ṣì máa ń béèrè dọ̀là pé irú business wo ni woman yìí ṣe, irú business wo ni woman yìí ṣe. Woman yẹn ní foundation. Àwọn tó dẹ̀ fún woman yẹn lówó foundation, wọ́n fún lówó foundation bẹ́ẹ̀, kò ń ṣe pé ó máa gbé àwọn èèyàn wá.
Gbáwọn èèyàn wá wípé ojú wọn rèé o, ẹ dáwó sínú wípé torí títí wọn, no. Bẹ̀tẹ́ ní owó tí o bá dá direct sínú whatsoever foundation, ẹni tó fi ràn lọ́wọ́ kò ó lè ní àwọn tó máa lọ máa jábọ̀ fún report, tó máa fún wọn report wípé nǹkan báyìí la fi owó yẹn ṣe o, àbí nǹkan kan o. Kò sí anybody tó máa bi wọ́n. Ṣùgbọ́n àwọn tìsín tó máa ń gbọ̀n mọ̀, tó máa ń gbé ojú àwọn èèyàn síta yẹn, àwọn ń wá owó sharp sharp ni. Wọ́n ti mọ̀ pé táwọn bá gbé orúkọ foundation àwọn wá wípé ẹjọ́ ẹ bá wa dáwó sí foundation o, nǹkan nǹkan báyìí o, pé àwọn fẹ́ ran àwọn èèyàn lọ, wọ́n mọ̀ pé wọn ò ní rí owó yẹn gbà dáadáa bíi kọ́mọ ọmọ lọ máa wọ́ àwọn ẹni ẹlẹ́ni títí àwọn tó jókòó wọn jẹ́jẹ́jẹ́ tó ti gba kámú ara wọn wípé tọ́lọ́ ń bá ṣògo ẹ̀ fáwọn o déédéé. Wípé tọ́lọ́hun ò bá ṣògo ẹ̀ fáwọn o déédéé, wọ́n gba kámú ara wọn. Ẹ wá mọ̀ọ́mọ̀, ẹ wá lọ jẹ́ kó máa dream, kó lọ máa dream nǹkan tó yẹ pé ẹ mọ̀ nínú yín pé ẹ ní gbé wọn débẹ̀. You are who? You are who? Okay. Ẹ wá mọ̀ọ́mọ̀, ẹ wá jẹ́ káwọn ẹni ẹlẹ́ni lọ máa dream, kọ́ lọ máa dream nǹkan tẹ́ mọ̀ yí pé ẹ ní ẹ ọ̀ ní ever débẹ̀. Ìgbà tó bá wá yá, tó bá wá tásìkò táwọn yẹn bá expect pé à ibi tẹ́ sọ pé àwọn ọmọdé ó yẹ káwọn by now ó yẹ káwọn ti máa súnmọ́ bẹ́ẹ̀, wọ́n wá rí nírìí wípé àwọn ò fail, àwọn ò pass, àwọn ò kúrò ní class. Nígbà tẹ́ bá ti lò wọ́n nílò tẹ́ fẹ́ lò, tẹ́ ti gé nìkan tẹ́ ẹ wá máa kanra mọ́ wọn, ẹ máa nà wọ́n nàkúnà. Gbà tẹ́ bá ti lò wọ́n tán, tẹ́ ti gbórí wọn wá títí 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 débi pé ọ̀rọ̀ wọn ti wá sú àwọn tí tẹ́ ń gbowó lọ́wọ́ wọn, tẹ́ rí pórí wọn ò jáwó mọ́, ẹ máa wá kanra mọ́ wọn, ẹ máa wá fara ni wọ́n in the name of pé kọ́ṣà lè mọ́mọ́ kọ́ṣà kúrò sàkání yín torí pé orí wọn ò jáwó mọ́. Jìbìtì tí wọ́n tún lò ń sìn nìyẹn o, òun náà lò ń sìn tó tún mọ̀ọ́mọ̀ tó tún fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Jìbìtì tó ń lò ń sìn nìyẹn. Púpọ̀ àwọn tó náwọn tó ní foundation, wọ́n ń pé wọ́n ń bọ́ síta kó máa gbé àwọn èèyàn, kó máa fojú àwọn èèyàn hàn. Kì í ṣe wéè tó fi ń ṣe foundation nìyẹn. Tó bá dẹ̀ gbéyàn wá tó o fojú ẹ̀ hàn, ńṣe ló yẹ kó sọ pé káwọn ènìyàn gbé account wọn sílẹ̀, kó gbé account wọn sílẹ̀, kówó yẹn wọnú account wọn direct ni. Ṣùgbọ́n ẹ̀ nífẹ̀ẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ ti máa rí nírìí wípé àǹtí Àbíkẹ́, ẹ káàsán mà, ẹ káàsán mà, Sister Sulaiman, ẹ káàsán, mo kí gbogbo wa, mo kí gbogbo wa. Ẹ máa ti rí nírìí wípé tẹ bá ní pé ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ foundation wa o, àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ ti mọ̀ pé àwọn èèyàn ní fẹ́ dá yín lóhùn. Ṣùgbọ́n owó sharp sharp, owó sharp sharp lẹ́ ń wá. Ẹ wá gbé ojú àwọn èèyàn wá tó yẹ kẹ́ ní kó yẹ káwọn èèyàn, àwọn ènìyàn náà máa gbé account wọn sílẹ̀, kó máa sanwó sí account wọn. Ẹ wá gbé account títí yín sílẹ̀. Nǹkan tẹ wá gbowó ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn pé fẹ́ ṣe fún wọn, ẹ̀ wá ní ṣe fún wọn. Táwọn yẹn bá wá retí títí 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 tán nípa ara ni wọ́n lọ́dọ̀ yín, tó bá kúrò, ẹ máa sọ pé ọ̀yà fibi ṣólóore. Ṣẹ́yìn náà yàkà ni? Ẹ̀yin náà yàkà náà, ẹ̀yin náà yàkà, ẹ̀yin náà yàkà o. Káwọn ọlọ́pàá kán ṣèwádìí yẹn dáadáa, kán ṣèwádìí yẹn dáadáa. Tọ́lọ́n bá jẹ́ kí bọ̀bọ́ yẹn ní lọ́ọ̀yà tó dáa tó dáa, àwọn oríṣiríṣi ìbéèrè kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọ́n máa béèrè lọ́wọ́ Àgbàlá, tó dẹ̀ máa dá gbogbo nǹkan tó gbà lọ́wọ́ bọ̀bọ́ yẹn, ló máa dá gbogbo ẹ̀ padà fún un. Tẹ bá fẹ́ ṣe tọ́lọ́, ẹ ṣe tọ́lọ́, ẹ lè fọ ẹ yé forúkọ Ọlọ́run máa fi máa jalè káàkiri mọ́. Ẹ máa forúkọ Ọlọ́run fi máa lu àwọn èèyàn ní jìbìtì. Èèyàn wá bọ́ síta wípé ara nìhun, ẹni àfibi sólóore ni. Ẹ̀yin náà gbójú yín wá síta kán wá fi yín pawó náà. Tó bá wá fi yín pawó tán, kẹtù wá sì wà níbẹ̀, kán ní ẹ jẹ́ landlord tẹ́ ẹ̀ ríra yín bíi landlord, kán ní ẹ níyàwó tẹ́ ẹ̀ ríra yín bíi ọkọ, kẹ ní ṣọ́ọ̀bù kó jẹ́ pé àwọn náà wọ́n máa jábọ̀ fún, tẹ́ máa fara níyìn. Ẹ̀yin náà dẹ̀ bọ́ síta bẹ́ẹ̀. Káwọn Nàìjíríà, àwọn Nàìjíríà government kọ́ bá wa bójútó, Kọ́ bá wa look into it. Ọ̀nà owó ètò tún fi ń lu àwọn èèyàn jìbìtì nìyẹn ń sìn. Wéè tó tún fi ń lu àwọn èèyàn ní jìbìtì. Tẹ́ bá máa rí lè foundation, tá a máa rí tọ̀hún foundation, tá a máa rí foundation, wọ́n ti mọ̀ wípé fangba tó jẹ́ pé foundation ọ̀rọ̀ tán náà gbé fáwọn, wọn ò bójútó, because foundation wọn tí wọ́n ń sọ, foundation yìí ló yẹ kẹ́ máa fi máa sọ. Tó bá yẹ pé ó ṣùọ̀ fún yín dáadáa ni, foundation yìí ló yẹ kẹ́ máa fi máa gbowó, kẹ́ bọ́ síta, kẹ́ máa porúkọ foundation yín, káwọn èèyàn dẹ̀ máa fún yín lówó láì gbójú àwọn èèyàn wá. Bó ṣe ń ṣe foundation nìyẹn, bó ṣe ń ṣe foundation nìyẹn. Wọ́n ń gbé ojú àwọn èèyàn síta. Ẹni tó bá dẹ̀ gbé ojú ẹ̀ síta, á jẹ́ pé account ẹ̀ ló gbélẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ tó téèyàn bá lọ sí ilé ìjọsìn kankan wípé káwọn èèyàn fún nítorí àánú. Wọn ò ní ní pé kán dáwó sápò ìjọ, ipò fẹ́ fún ẹnìyẹn nítorí àánú. Ẹni tó ti wà ń bẹ̀, ẹni tó bá ti wà ń bẹ̀, tó bá lọ sínú ìjọ kankan pé wọ́n ní wípé ni òun ní ó nídìí tọrẹ àánú, tí ìjọ yẹn bá dẹ̀ ti accept láti ní wípé òkè o, àwọn máa ràn lọ́wọ́, pé wọ́n máa bá wọn bẹ̀, wọ́n máa gbé tray síwájú síbẹ̀, ẹni yẹn wọ́n dẹ̀ máa gbélé ẹni yẹn lọ́wọ́ ni. Ó mì pé that very owó yẹn fún pé ẹni yẹn wà, ó wà ń bẹ̀. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ má yẹ kó máa dàbí pé ẹ má lérò wípé gbogbo àwọn tó ń wò yín yẹn pátápátá náà lọ́pọlọ. Kò ṣe gbogbo àwọn tó ń wò yín nìkan náà lọ́pọlọ. Àwọn tó lọ́pọlọ náà wà nù wọn tó ń wò yín, tó kàn ń dà sí yín lára. Ṣùgbọ́n ẹ lójú ara yín, ẹ ń ríra yín bíi pé ẹ káàsán máa síta Balógun. Ẹ ríra yín bíi pé ẹ̀yin lẹ gbọ́n jù. Ẹ ríra yín bíi pé ẹ̀yin lẹ gbọ́n jù. Tẹ́ ẹ bá ti lè gbé ojú yàn síta by right, tẹ́ ẹ bá ti gbójú yàn síta by right, account ẹni yẹn ló yẹ kówó máa wọ̀. Anything tẹ́ ẹ bá ní pé ẹ ń ṣe fún ẹni yẹn, account ẹ̀ ló yẹ kó máa wọ̀. Ẹni kan dáwọ́ ìgbà tó fẹ́ ṣèyàwó fún wọn, account yín. Ẹni owó tán dá fún wọn nígbà tán ṣèyàwó, ẹ̀yin lẹ gbà á. Wọ́n fẹ́ ṣe léè fún wọn, wọ́n fẹ́ re yín eyín lásán fún, account yín. Account yín náà lẹ́ ń gbélé náà fi ń ṣe gbogbo ẹ̀ fún wọn. Jìbìtì nìyẹn, jìbìtì. Bẹ́ẹ̀ ni, jìbìtì ni. Ẹnikẹ́ni tó bá fẹ́ gbé, kó fẹ́ gbowó náà, account wọn ni. Kó fẹ́ gbé ṣe yín, account ẹ̀. Kó fẹ́ ṣe oúnjẹ, account ẹ̀. Tíyàwó tó bá níyàwó lóyún, ìyàwó fẹ́ lọ sí hospital, account ẹ̀. Tíyàwó bá ná bímọ, account ẹ̀. Jìbìtì ní gbogbo ẹ̀, jìbìtì ní, jìbìtì náà fi ń lù, wọ́n fi ń lu jìbìtì ní. Tẹ́ ẹ bá ní ẹni foundation, àní kẹ́ má ní foundation, but gbogbo àwọn tá a mọ̀ tán ní tó máa tó jẹ́ pé foundation gidi, tẹ́ ẹ bá rí wọn tó bá dúró síta, wọ́n máa gbé agolo wọn dání báyìí, wọ́n dẹ̀ máa ti paint agolo wọn yẹn ní orúkọ foundation wọn. Gbogbo àwọn tó dẹ̀ máa jìjọ dúró, wọ́n máa wọ shirt foundation wọn náà máa wọ̀ náà máa dúró. Ẹ ní ríyàn kankan tó máa mú dání àbí kẹ́ tó máa gbé wá bá yín wípé ẹ lágbájá báyìí làwọn ń tọrọ owó fún. Wọ́n mọ̀ pé kò bá òfin mu, kò bá òfin mu. Tó o bá ti lè gbé ojú yàn jáde ipe o fi gbowó, ẹni yẹn ló yẹ kó kówó yẹn lé lọ́wọ́. Owó àtọwọ́ dentist, gbogbo everything, account wọn náà ń gbélẹ̀, náà ń gbélẹ̀. Account wọn ni. Ha, ó mà ga o. Tí Nàìjíríà bá ti lè mọ ọ̀nà kan báyìí pé tán lè wọ́n á mọ̀ wọ́n á tún wá lọ, wọ́n á lọ plan another fast way lásàkọ́ tí fẹ́ ba bẹ̀ jẹ́ fáwọn tó ń ṣe. Láti fẹ́ ba bẹ̀ jẹ́ fáwọn tó ń ṣe. Ah ah. Nígbà tó lọ́wọ́ tó lẹ́sẹ̀, ọmọ kékeré ara ẹ̀, ó lè wá ṣẹ̀ṣe, wàá máa tún máa lo ọgbọ́n ọ̀rọ̀ kan máa fi máa lu jìbìtì fáwọn èèyàn. Ọmọ kékeré ara ẹ̀, ó lè wá ṣẹ̀ṣe. Àwọn tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, wàá máa lu jìbìtì fún wọn, fi máa gbowó lọ́wọ́ wọn in the name of pé òun ràn àwọn èèyàn lọ́wọ́. Ta lọ́rùn ẹ̀ ń ṣẹ́? Ta lọ́rùn ẹ̀ ń ṣẹ́? Ta lọ́rùn ẹ̀ ń Iṣẹ́ kò ràn yàn lọ́wọ́. Ta ló ránṣẹ́ kó ràn àwọn èèyàn lọ́wọ́? Ṣé dandan ni kó ràn àwọn èèyàn lọ́wọ́ ni? Torí lójú arẹwà náà ràn àwọn èèyàn lọ́wọ́. Meanwhile, ó fi ń powó sápò ara ẹni, ó fi ń powó sápò ara ẹni. Nǹkan tó yẹ kí àwọn ìjọba wa bá wa tún bójú tó nìyẹn, kó bá wa bójú tó àwọn tó bá ń gbé àwọn èèyàn wá, wọ́n wá fi wọ́n lu jìbìtì, kó máa lọ kó wọn, kó máa lọ kó wọn, wọ́n wá fi wọ́n lu jìbìtì ni. Kí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo, kó bẹ̀rẹ̀ sí ní pariwo síta. Wọ́n wá ń fa àwọn èèyàn lu jìbìtì. Ọ̀nà tó tún ń gbà láti máa fi máa lu àwọn èèyàn jìbìtì rèé o. Foundation ọ̀rọ̀ tó tún ń lò láti máa fi máa lu àwọn èèyàn jìbìtì nìyẹn. Nígbà tó bá ti gbórí àwọn èèyàn wá, tẹ́ ti gbórí wọn síta títí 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 tí nǹkan tí ò yẹ kẹ́ forí wọn béèrè owó fún, tó tẹ̀ yẹ kó máa ti ẹ̀yin gan lójú, ẹ gbé wọn síta because of àwọn ti báyé yín jẹ́. Ẹ lè mówó lápò yín kẹ́ fi ṣèyẹn fún wọn, wọ́n á tún gbé wọn wá síta títí títí tí torí wọn máa fi rùn sí ọ̀dọ̀ àwọn tó ń fún wọn lówó. Tó bá rí i pé orí wọn ò jáwó mọ́. Bẹ́ẹ̀ ni, àti kẹ́ran jẹ ni. Tó bá ti wá gbé wọn wá fún nǹkan tí ò tiẹ̀ yẹ kán gbé wọn wá fún, tó jẹ́ pé àwọn tó ń dáwọ́ yẹn gan ò pa kí ni gbogbo eléyìí, torí ẹni yẹn múrùn, torí ẹni yẹn ti wá rùn sáwọn tó ń dáwó, wọ́n wá rí nírìí pé owó orí ẹ̀ ò jáwó mọ́, wọ́n máa kanra mọ́ ńlé, wọ́n máa wá kanra mọ́, wọ́n máa wá fayé ní lára torí orí ẹ̀ ò jáwó mọ́. Ẹ ti lórí ẹ̀ títí tí ẹ ti gbé tẹ́ máa gbà. Ẹ ní ṣe wọ́n láàánú, ẹ ní ṣe wọ́n lóore. Ẹ wá fẹ́ kó máa lọ bẹ́ẹ̀, káwọn èèyàn má dìde sí gbogbo ẹ̀. Ọlọ́pàá ọkùn tí sọ pé ọlọ́pàá ti dá sí ń sìn, kán bá wa wò, kán bá wa bójútó, kán bá wa bójútó. Ọ̀nà táwọn èèyàn tún ń gbà láti máa fi máa lu àwọn èèyàn jìbìtì nìyẹn. Ọ̀nà jìbìtì tó ń lò ń sìn nìyẹn tó fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ọ̀nà jìbìtì nìyẹn tó ń lò. Tó bá fẹ́ gbá àwọn èèyàn wá, kán máa ní pé kán máa jẹ́ kán àwọn èèyàn yẹn máa gbé àkáǹtì títí wọn gangan lẹ̀, kán máa gbé àkáǹtì títí wọn gangan sílẹ̀. Kò ṣe gbogbo ìgbà, kò ṣe gbogbo ìgbà lẹ́ máa ní ẹ máa gbé àkáǹtì títí yín sílẹ̀. Nígbà tó wá di pé owó wá débì kan, ẹ gbọ́, ẹ owó ti tán. Àwọn oníjìbìtì dédé, wọ́n máa forúkọ Ọlọ́run, wọ́n máa forúkọ Ọlọ́run bójú, wọ́n máa forúkọ Ọlọ́run bójú. Ọlọ́run máa mú gbogbo yín, ẹlẹ́dàá gbogbo àwọn tẹ́ ń lò ní jìbìtì á mú gbogbo yín, á mú yín lágbára Ọlọ́run. Àwọn olè. Ṣọ́tún flash eléyìí tá a tún ń ṣe yìí ni. Ẹ bá flash ẹ, àwọn tó ti wà ń bí tó ti gbọ́ ti gbọ́. Bóyá flash ni, bóyá flag ni. Àwọn tó ti gbọ́, àwọn tó ti wà ń bí tó ti gbọ́, wọ́n ti gbọ́. Ọ̀nà míì tó tún fi ń lu àwọn èèyàn jìbìtì nìyẹn o. Ọ̀nà míì tó tún fi ń lu àwọn èèyàn jìbìtì nìyẹn. Tẹ́ ẹ bá máa gbé àwọn èèyàn wá, tẹ́ ẹ bá ti gbójú wọn síta, ẹ jẹ́ kó gbá àkáǹtì wọn lẹ̀. Àkáǹtì wọn ni kó máa dáwó sí. Tẹ́ ẹ bá fẹ́ gbowó sórí foundation yín fúnra yín, tó bá ṣùọ̀ fún yín pé iṣẹ́ tẹ́ ẹ ń ṣe lóòótọ́ lóòótọ́ ni, ẹ orúkọ foundation yín ló yẹ kẹ́ ẹ gbé síta. Ẹ má máa gbórúkọ, ẹ má máa gbá àwọn èèyàn wá mọ́.